Ilé ìmáàmù tuntun, Ìmáàmù Alimahami Idris, nídìílé wọn Àlàó, ilé ológbòrò, Ìsàlẹ̀ Àfọ̀n, ₦10,000. Àwọn ọmọ tẹ́tẹ̀lé bàbá ìmáàmù náà ti wá, wọ́n ti sanwó wọn.
Naam, ó yá fún ìwà tuntun, 2 minutes.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi wa mawala. Adá ọpẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad. Àwọn ẹni rẹ̀ tí wọ́n ti lọ mina tabi'in wa atba'i tabi'in wa aslafina salihin. Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa. Kọ́nà bá lékún kẹwọn àwa náà lọ́n já kú lórí Islam, kárí Islam déwájú Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billah. Mo kí gbogbo ìjókòó. Ẹ dákun torí ọlọ́jọ́ ti lọ, mo fi kíkí ìkàlẹ̀ bàbá ìmáàmù àgbà fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, ẹ wá sọ pé wallahu ya'simuka la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Bá ti máa ń wé Ìlọrin ni, wọ́n sì ti sọ fún wa pé apá kan Ìlọrin, apá kan Ògbómọ̀ṣọ́ ni mí. Ògbómọ̀ṣọ́ ni mí lódìdí o, àmọ́ mo gbé Ìlọrin ni wọ́n gbà lérò. Káyọ̀ yẹn náà kẹ́tún wọ́n dàkà mí lẹ̀. Mo kí gbogbo ìjókòó, mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún nǹkan méjì, fún dídá tó dá mi léèyàn. Ó wọ́ Ọlọ́run, bí ó bá dá mi léèyàn kò sí tí ń ṣe. Mo wá dúpẹ́ lẹ́lẹ́kejì bọ́lọ́run wá ṣe mí ní mùsùlùmí. Àwọn oore méjèèjì kò sí ń tá lè fi jù rẹ̀ lẹ́yìn ká máa dúpẹ́ fọ́nà pé alhamdulillahi rabbil alamin. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn òbí mi tí mo tara wọn jáde tí wọ́n ti dolóògbé lénìí, àti bàbá àti ìyá, Ọlọ́run kó bá mi ṣàlékún kẹ́ wọn. Pàápàá jùlọ ìyá, àwọn ni wọ́n ṣe èyí tó pọ̀ níbi wàhálà pé àwọn sáfẹ́ kí n di àfà. Ṣé wá rí gbogbo àwa tàbí bí náà làwọn bí ní ọ̀pọ̀lọpọ̀ wa náà la mọ tí fẹ́ sọ ìbí oṣù kan ó lé sìn náà ni mo jẹ oyè nínú ìlú yìí gẹ́gẹ́ bí Sẹ̀fẹ́rù Lábọ̀ Ògbómọ̀ṣọ́, tí ń túmọ̀ sí aṣojú àwọn àfà nínú ìlú yìí. Àti yín àtẹ́lẹ̀ kí méjèèjì papọ̀ bẹ́yẹ fún yànkan láàárín àwọn àsìkò tó kéré, ó ṣàn wọ́n láyé, ó dẹ̀ ṣàn wọ́n lẹ̀ Yorùbá. Orí Ọlọ́run tó lágbára lélẹ̀ nínú ẹ tí yóò wá dùdù láyé, òun nìyá mi. Nínú ẹ tí yóò wá dùdù láyé fún ìyá àtẹ́lẹ̀, àwọn ni wọ́n wà. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ilé náà ti ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ. Àpẹẹrẹ dáadáa náà nìyẹn. Ọlọ́run kó bá ṣàlékún kẹ́ fáwọn méjì. Lábẹ́ bẹ́ẹ̀, mo wá fẹ́ sọ létí wa pé èyí tí mo sọ pa òbí mi ó papọ̀ pẹ̀lú tí àwọn Dr. Afọlábí tí wọ́n gbé tọ́lọ̀ ń gba wọn ṣiṣẹ́ sẹ́ńtà yìí àtàwọn àti àwọn tí wọ́n gbé kalẹ̀, àwọn òbí ìyá wọn náà ti dolóògbé. So ó jẹ́ kí ẹ̀mí mi ó rọ̀ mọ́ iṣẹ́ ń bíbà yìí gan, torí àtàwọn àti èmi náà, èyí tèmi náà máa ń ṣe ìmọ̀ gba aládàá tèmi sì máa lérò pọ́lọ́hún tún máa kọ́ ládàá fáwọn òbí mi. Èyí táwọn ń ṣe, àwọn máa gba ládàá fáwọn ṣe, wọ́n tún máa rò kan pé Ọlọ́run kọ́ ládàá fún àwọn òbí wọn. Àtàwọn àti àwọn náà láàjọ ṣiṣẹ́ ẹ̀sìn abẹ́lẹ́ ọ̀pọ̀lọpọ̀ kó gbà lọ́wọ́ wa, ó sì jẹ́ àjèrè bọ́m̀bẹ̀ láyé àtàlùkíyàmà. Wala la hawla wala quwwata illa billah. Nígbà táwọn bàbá ìmáàmù sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní fí ẹ̀kan làwọn ní tí àwọn sọ fàlàjì èdìdì. Mi ò mọ tí fí ẹ̀yẹ jẹ́, àmọ́ mo sáàtì ọkàn mi, mo identify fí ẹ̀kan. So fí ẹ̀yẹ mo wá fẹ́ jẹ́ kí gbogbo èèyàn mọ̀, tó bá kó ṣe déédéé fàbí ìwà ni ẹ̀mọ̀, tí ò bá ṣe déédéé kò sí wàhálà, bọ̀tẹ́ eléyìí ló dá mi lójú. Ayé gbogbo èèyàn tó mọ̀ mí mọ̀ pé èèyàn ti máa ń bísí gan ni mí, torí àwọn nǹkan tọ́lọ́run kó papọ̀ síwájú mi ó jẹ́ àwọn nǹkan ńláńlá tí iṣẹ́ kan, tí ìṣe méjì, tí ìṣe mẹ́ta. Ìmọ̀ wá ń dáwọn ẹ̀ lára tó má bẹ̀bẹ̀ mi iṣẹ́ pé sọ́kùnrin yóò sì ráyè wá báyìí, ṣé ó sì ráyè wá báyìí, ṣé ó sì ráyè wá báyìí. Mo wá fi wọ́n lọ́kàn balẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run. Ìjọ́ tí àti Dr. Afọlábí sọ̀rọ̀, mo jẹ́ kó yé wọn pé èèyàn kí èèyàn lè máa dán inú bí iṣẹ́ Ọlọ́run. Èèyàn lè sọ́jú kí n sọ́pọ̀ Ọlọ́run bá mi ṣe lọ, àmọ́ kí n máa dán ẹnu pé àìmá wọrí, kò rọrùn. Ọlọ́run yẹn máa ń ké pé látijọ́ tí wọ́n ti sọ fún mi pé mi ní ṣífì mọ́ wáyé ni mo ti ń bẹ lọ́run, mo sì ti ní káyọ̀ bàbá ń bẹ lọ́run, mo sì mọ̀ pé Ọlọ́run ti gbàdúrà náà, Ọlọ́run fún wa ní àṣeyọrí. Wọ́n á fi ń dá gbogbo wa lójú. Ààyè tẹ́ ní òsín yẹn, gbogbo ohun tí ó jẹ́ ráyè náà lẹ ti wá fi sínú ètò. Gbogbo ohun tí ó jẹ́ ráyè pátápátá ni wọ́n ti fi sínú ètò ń bí. Èyí tó ga jù ní gbogbo ẹ̀, kódà kì í ṣe apartment imam, power supply ló ga jù fún mi. Wọ́n sì ti ṣètò solar power supply sí bíbáyìí. Gbogbo kódà mo lè fi dá lójú pé mo tún kẹ́rù mi dé. Mo sọ pé inú alájẹ́ ìdìde náà tí wọ́n ń gbọ́ mi ní wọ́n á dùn pé a ti dè mọ́lẹ̀ finally báyìí.
So tó bá yẹ pé fi ẹ̀yẹ ní ẹ̀dá fún Ọlọ́run, ẹ má jà á dààmú pẹ̀lú ògo Ọlọ́run, kò ní sí ìyọnu. Níparí, nígbà tó Ọlọ́run tó wá ní kí gbogbo nǹkan yìí kó mọ jọra wọn, mo ráwọn èèyàn nu ẹbí mi sìn tí wọ́n ń jẹ́ oyé mi pé àwọn àti Dr. Afọlábí, àwọn jọ kàwé ní Nurudeen Grammar School ni. Àbúrò dáàdì mi kan wà níbí báyìí náà tí wọ́n ti sọ ẹ̀ fún mi láàrẹ̀. Àbúrò dáàdì mi náà wà ní US, tán ti jọ pàdé níbi oṣù 2 sẹ́yìn kó tó di pé gbogbo ilé gbogbo náà lọ́wọ́ àbí nígbà tó lọ́wọ́ gbádùn náà ní káwọn náà wálé ní fọ́dúnléyà. Mo fàṣọ pé Alhaji Mukail Adéyínká Bọ́lájí, ẹ̀dá kan ẹ̀kàn dídé káwọn jẹmọ́ rí àwọn nìyẹn. Alájọṣe tó dáa púpọ̀ ni wọ́n pẹ̀lú àwọn Dr. Afọlábí. Àwọn wà ní Atlanta, Dr. Afọlábí wà ní Indiana. Bákan náà ni bàbá mi Alhaji Abdul Wahab láti Mariam tó wà bẹ́ẹ̀.